I can't fathom the rationale behind you saying wanting a stranger, àjòjì, kó gbé ọmọ mi. No. So kọ́ mọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí wúwo àjòjì, ìwà ẹni ẹlẹ́ni sí mi, kó gbá mi létí. That doctor revealed to you ní pé a carrier of a child, the carrier of that pregnancy has a genetic relationship with the fetus of the child. Kò ṣàlàyé fún ẹ débẹ̀.
Ó ṣàmọ̀ pé bèmi náà bí mo ṣe ń lose oyún kò ṣe pé ó wù mí bẹ́ẹ̀.
Nana ṣe lóbìnrin ojú sí women. So tẹ bá ti ṣoore kékeré báyìí, ẹ dẹ̀ máa lé oṣù tí. Why? Tó tọrọ fún mi kidney sí kí lọ kú dànù. Kò má bímọ tèmi fún mi.
No, ó ṣe nǹkan tí mo ń sọ nìyẹn, babe, just calm down.
Make it make sense to me.
What do you want me to say? What do you want me to do?
Now listen. Nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀ òun ni wípé kò fi inú ẹ̀ yìí kò fi gbé ọmọ mi. Be the carrier of the pregnancy of my child. I am not subscribing to any IVF whatsoever you call it. Tó bá ti mọ̀ pé o lè dá lóyún, kò bímọ fún mi. Àdàkàṣòwò wa lọ́tọ̀ọ̀tọ̀. Yeah. Let's go our separate ways. Surrogacy kọ́, sọ̀rọ̀ sókè ni yẹ kó gbọ́ torí Yomi Hamzat lọ, kó gbábẹ́ lọ, kó lọ sọ̀rọ̀ sí Mike.